Ọtí alcohol, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀. Ṣe rí ọtí alcohol, òun ní ìtumọ̀ ẹ̀ ń jẹ́ ẹ̀mí àìrí kan tó máa ń jẹ ara wa, ìyẹn ara wa yìí, ẹ̀mí àìrí kan ni tó máa ń jẹ ara wa, ìyẹn ọtí tá à ń pè ní alcohol. Ṣe rí ibi tí alcohol yẹn ti wá láti ibi ìtumọ̀ ẹ̀, Lárúbáwá ni wọ́n ń pè, ó ń jẹ́ alcohol, ìyẹn ní èdè Lárúbáwá. Ṣé wá rí ìdí nìyẹn tó fi jẹ́ pé vodka, wọ́n ń pè ní spirit gin. Wọ́n máa ń pè vodka ní spirit gin. Ṣe rí spirit gin, inú ẹ̀ ní ẹ̀ òun ní àlejòónú kan tó yẹ pé látara àwọn ẹ̀sìn ayé àtijọ́, ìyẹn Jew, Christianity àti Islam, wọ́n nígbàgbọ́ pé ohun tó ń jẹ́ jinn, spirit ni, àwọn ẹ̀mí àìrí kan, òun ni àwọn ẹ̀sìn gbàgbọ́ pé ó ń jẹ́ jinn, ẹ̀mí àìrí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé wá rí látara jinn yìí ni wọ́n ti yọ jinx. Ẹ̀rí gbogbo òyìnbó tá a máa ń sọ yẹn pé lágbájá jinx ẹnìkan, someone jinx kinní kan, inú jinn ló ti wá, torí láti lè ṣe nǹkan pẹ̀lú idán àti oògùn àti nǹkan oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn, ẹ̀mí àìrí ni wọ́n máa ń lò láti fi ṣe. Òun ni wọ́n máa fi ń sọ yìí pé tí wọ́n bá ti jinx èèyàn, ẹni tí wọ́n bá jinx, ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n ti kó orí ibú ba, nítorí pé spiritual plan, ihun tí wọ́n ń rò nínú ẹ̀mí, nínú another realm, ẹ̀mí mi, òun ni pé láti bò fún ẹ ihun tó yẹ kó o mọ̀ nípa ẹ̀mí. Wọ́n fẹ́ jẹ́ kó o má mọ̀ nǹkan kan nípa spirit lára ẹ̀. Òun ni ìtumọ̀ ẹ̀ tó bá jinx ẹ̀. Tí o bá wá mú ìtumọ̀ ẹ̀ lélẹ̀, ìwọ ló ń jinx ara ẹ̀, nítorí wọ́n ń bo nǹkan kan nípa ara ẹ̀ fún ẹ tó ò ní mọ̀, tó ò ní lákìyèsí kankan. Wọ́n fẹ́ jẹ́ kó o nígbàgbọ́ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyé yìí tá à ń rí yìí, ara lásán, ohun tó rí, physical thing lásán ló ń ṣẹlẹ̀. Ilé ayé dẹ̀ kọjá physical thing, ohun tá à ń rí lójú lásán yìí, ilé ayé kọjá ẹ̀. Nítorí ẹ̀, tẹ́ bá lọ wo ọtí kan tí Jay-Z ṣe, alcohol brand Jay-Z, ó ní nǹkan kan, Knight Templar symbol. Wọ́n máa ń pe kinní yẹn Knight Templar ní symbol tó wà ń bẹ̀. Orúkọ symbol yẹn, ó ń jẹ́ the Cross of Lorraine. Ṣẹ́rí the Cross of Lorraine yẹn, òun ni the one of the highest order of Freemasonry. Ṣẹ́rí àwọn Freemasonry yẹn ló design irú ilé ayé tá à ń gbé, ìwé tá à ń kà, mọ́tò, nǹkan kan, ìjọ wọn ni. Ṣé wàá rí ìkànnà àwọn olórí wọn, àwọn ni the Cross of Lorraine, òun ló wà ní ara ọtí láwọn èyí tí mo fi hàn yìí, ìyẹn logo wọn òun lẹ̀. Ṣé wàá rí ọtí alcohol tí mò ń sọ yìí, ó máa ń ba ìbáṣepọ̀ ẹ̀mí tó ń bá ẹ̀mí ẹ̀ sọ̀rọ̀, ìbáṣepọ̀ yẹn ló máa ń bàjẹ́. Oversoul ẹ àti physical body ẹ, oversoul ni sórí ẹ̀mí kan wà, ẹ̀mí Ọlọ́run tó bá fẹ́ bá ẹ sọ̀rọ̀, ó lẹ̀mí tó máa ń bá sọ̀rọ̀ lára ẹ̀. Ṣó wá rí ìbáṣepọ̀ ẹ̀mí yẹn àtẹ̀mí Ọlọ́run yẹn, òun ni alcohol yẹn máa wá ń bàjẹ́. Tó bá ti bàjẹ́, ó máa ba brain cell, ọpọlọ tí kinní yẹn, torí tẹ̀mí Ọlọ́run yẹn tó bá bá ẹ̀mí ẹ̀ sọ̀rọ̀, ẹ̀mí ẹ̀ yẹn lágbè sí ẹ lọ́pọlọ pé nǹkan báyìí ó yẹ, kò yẹ kó débi báyìí, kò yẹ kó jẹ nǹkan báyìí, ẹni báyìí ọ̀tá ẹni, ẹ̀mí yẹn wà. Ẹlòmíì máa ń fura, ìfura yẹn, ẹ̀mí Ọlọ́run tó ń bá ẹ sọ̀rọ̀ yẹn, òun ni alcohol yẹn, ìyẹn ọtí ló máa wá ń ba ìbáṣepọ̀ ẹ̀mí àtẹ̀mí ẹ̀ yẹn, ó máa ń bàjẹ́ ni. Ìhun tí ó fẹ́ ṣe nìyẹn, ó máa wá da ọpọlọ tó fẹ́ bá sọ̀rọ̀ á dàrú. Tí ó bá ti wá ṣe eléyìí, tí ẹ̀mí Ọlọ́run yẹn tí ò ráyè súnmọ́ ẹ bá ẹ sọ̀rọ̀ mọ́, tí kò ó máa bá ẹ sọ̀rọ̀ o, ṣùgbọ́n kò ní gbọ́, ó ti ba àwọn nǹkan kan jẹ́ tí ò ní jẹ́ kó o gbọ́. Ìgbà yẹn ó máa ara ẹ máa wá lẹ, ara wa tá à ń lò yìí ó máa lẹ, kò ní lágbára mọ́. Ẹ̀mí òkùnkùn, ẹ̀mí burúkú, ẹ̀mí èṣù, ó máa ráyè wọlé, ó máa wọ electromagnetic field yẹ, ibi tí wọ́n ń pè ní electromagnetic field, ọwọ́, gbogbo ọkàn, gbogbo ẹ̀jẹ̀, ó bá ti wọlé sí ẹ lára, á gbàkóso, òun ló máa wá darí ẹ̀ ńgbà náà, ìyẹn àwọn ẹ̀mí burúkú yìí. Ìdí ni pé ṣe rí àwọn àwùjọ tá a wà tá à ń gbé nísìn, àwọn tó ń darí àwùjọ yìí, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tó lágbára lágbàáyé tí wọ́n máa ń lo ẹ̀mí òkùnkùn, àwọn ẹ̀mí àìrí tó jẹ́ ẹ̀mí burúkú, a máa ń pè wọ́n ní black magic, tí wọ́n máa ń fi darí gbogbo nǹkan wọn tó dẹ̀ fi ń darí, tọ́hún lè rí yín darí. Ohun tó bá ń sọ kó lè máa wo orí yín, wọ́n lè rí yín darí tí ẹ bá ti mu alcohol yẹn. Àwọn ni wọ́n design yẹn náà gbé síta kẹ́ ẹ lè máa mú. Tẹ́ bá ti mú, wọ́n á rí yín darí. Gbogbo tẹ́ bá rí, ìrònú àròjinlẹ̀, ẹ̀mí tó yẹ kó máa bẹ́ẹ̀mí ẹ sọ̀rọ̀ kò ní bá ẹ sọ̀rọ̀. Ohun tó yẹ kó o ṣe, ohun tó yẹ kẹ́mi ẹ fà mọ́, ohun tó yẹ kẹ́mi ẹ jìnnà sí. Ẹlòmíà ní, "Ah, ara mi sọ kúlúkúlú."
Ẹ̀mí kan ló sọ fún a sọ sí brain yẹn, a ní àtàrà mi bá ti sọ lápá bí ìkan báyìí nìyẹn, kò yẹ kí n lọ síbi òde yìí. Ẹ̀mí yìí ò ní bá ẹ sọ̀rọ̀ mọ́. Ṣe ráwọn ènìyàn, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí, ẹ̀mí wọn ló máa wà. Wọ́n ti ráyè penetrate, wọ́n ti wọnú electromagnetic field yẹ, agbo ibi tó yẹ kí message Ọlọ́run yẹn, ọ̀rọ̀ Ọlọ́run yẹn máa bọ́ sí, tó máa fi bọ́ sí ẹlẹ́mìí, òun ló wà ń bẹ̀. Ìdí nìyẹn tí wọ́n ṣe máa mú àwọn tí kan wọ́n á bà ní èyí tí ò bá ti ṣiṣẹ́ mọ́ tiwọn. Èyí tó bá ti ṣiṣẹ́ mọ́ tiwọn, ìyẹn máa jẹ́ legal, ìyẹn ṣe é mu. Èyí tí wọn bá ti fẹ́ràn, tí ò sí nǹkan tí wọ́n ń bẹ̀, wọ́n máa sọ́ di illegal, wọ́n máa yọ kúrò nínú ìwé òfin gẹ́gẹ́ bí mo ṣe ń gbé wáyé. Mo rò pé àlàyé mi, mo rò pé ó yẹ kó yé yín ju bí mo ṣe sọ yìí lọ. Ẹ jẹ́ ká ṣọ́ra, ká fi sílẹ̀ kí a lè ní àkíyèsí ẹ̀mí àìrí tó ń bá wa sọ̀rọ̀ kó má bàa sá lọ, kí tèṣù kó má bàa wọ tara wa. Ẹ ṣé gan. Ẹ bá mi share, kẹ́ like, kẹ́ follow, ẹ dẹ̀ bá mi subscribe ní Facebook àti YouTube.